الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد وعلى آله وأصحابه ومن سلك مسلكهم ونهج منهجهم إلى يوم الدين. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Àtọrọ kí àti gẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run wa torí ajẹ́ńjẹ́ tán rẹ̀ kó máa mú bá Ànábì Muhammad àti àwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀, àbọ̀sẹ́kù orí àsálátù Ọlọ́run kárí gbogbo alápapọ̀ ẹmọ́ ya wa nínú Islam.
Sallallahu alayhi wa sallam.
Akíra wa ní kíkí ọlà, ní kíkí àpọ́nlé, ní kíkí tí ó lẹ́gbẹ́ nínú gbogbo kíkí, kíkí inú àlìjánà, wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní nínú ọ̀sẹ̀ tó nínú ìsinmi tí a lò kọjá, a fún àwọn ọmọ ìyá wa ní challenge, a fún àwọn ọmọ ìyá wa ní challenge. Challenge náà ẹyọ kan ní tó wá pẹ̀ka. Àkọ́kọ́, a fún wọn ní challenge wípé teksimu tawhid, pípín ìgbọ́lọ́hun gbọ́ sí mẹ́ta, ṣé bídíà ni àbí kìí ṣe bídíà? Àkọ́kọ́ challenge nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a fún wọn ní challenge wípé pípín tawhid sí mẹ́ta, a ní kọ́bílún lè dìmá, yàní tawhidi àdámàwì. Tawhidi yìí, tawhidi tó mú ẹ̀jẹ̀ dání ni, tawhidi tí wọ́n fi ń sọ ẹ̀jẹ̀ mùsùlùmí, a sọ̀rọ̀ kèfèrí o, tawhidi tó fi ń ṣẹ̀jẹ̀ mùsùlùmí dẹ̀tọ́, tán bá ta ẹ̀jẹ̀ mùsùlùmí kalẹ̀ tí wọ́n gbà wípé ní àwọn bá kèfèrí jà, àwọn pa kèfèrí, àwọn sì ní ládá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ìpèníjà ẹlẹ́ẹ̀kẹta tá a sọ fún wọn ni pé kí wọ́n mú wá nínú àwọn ìjọ mùsùlùmí tí wọ́n pọ̀ jù láyé, òun náà ni Àṣáírà. Kí wọ́n mú wá èwo nínú àwọn Àṣáírà ló lọ pẹ̀lú tẹ̀síìmù tawhid yẹn tí wọ́n pín sí mẹ́ta yẹn, tó fi wá já sí pé ní bí eléyìí bá dé tó bá jẹ́ mùsùlùmí kò máa ṣe, bẹ́lẹ̀ yìí bá kírun kò máa kí, bẹ́lẹ̀ yìí bá gbàwẹ̀ kò máa gbà, bẹ́lẹ̀ yìí bá lọ sí hajj kò máa ṣe, àfi èyí tó bá ṣe gbogbo àwọn nǹkan tá a wí yìí lórí àgbọ́yé ẹni tó dá tó pín tàwhídì àtẹni tó promote ẹ̀, òun ni wọ́n tó gbà yí pé ní mùsùlùmí ni eléyìí. Alhamdulillah, adá ọpẹ́ fún gbogbo àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n jẹ́ salafiyun wahabiyun. Àwọn kọ̀ọ̀kan jáde, wọ́n jáde láti challenge yẹn, láti wá dáhùn sí challenge yẹn. Àmọ́ tó ń ti bọ́n ṣe jáde tó náà, rárá, ọ̀nà Mọ́kà yàtọ̀ sọ́nà ọ̀nà Mọ́kà ó yàtọ̀ sọ́nà Kánò, yàtọ̀ sọ́nà Amẹ́ríkà. Mọ́kà àti Amẹ́ríkà wọn ò sí ní kọ́ńtínẹ̀ntì kan náà. A wá rí i pé gbogbo ẹ̀rí tán mú wá, wọ́n a rí i pé ní wọ́n need the help, wọ́n need ìrànlọ́wọ́, wọ́n need ẹni tí ó ràn wọ́n lọ́wọ́.
Kò dẹ̀ sí mazhab tó lè ràn èèyàn lọ́wọ́, ó ti ń ràn àwọn èèyàn lọ́wọ́ látẹ̀yìnwá kó tó dè ní òun náà ni mazhabu Asha'ira. Mazhabu Asha'ira ló gba ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ayé lẹ̀ lénìí. Tí kò bá sí mazhabi Asha'ira ni wàhálà tí ò bá sí, tí ò bá máa wà láyé, kò bá kọjá bá a ṣe ń sọ yìí. Torí pé ìgbà tí Asha'ira máa gbéra, fìtínà tí ń bẹ ńlẹ̀, Asha'ira lọ́lọ́run wá lò nírinṣẹ́ láti dá àwọn umma Islamiyya padà alámọ́níhàjì àwọn sahaba, alámọ́níhàjì ìntànẹ́bí sàlàyé.
Sallallahu alayhi wa sallam.
Abul Hasan al-Ash'ari àti Abu Mansur al-Maturidi, àwọn méjèèjì yìí lọ́lọ́run lò. Kìí ṣe pé ní àwọn méjèèjì yìí gbé tuntun wá rárá, wọn ò gbé tuntun wá. Nǹkan ti dàrú kọ́lọ́run tó wá gbé wọn dìde, kan tó wá darí gbogbo. Ọlọ́run fi wọ́n sọ nusus, Ọlọ́run fi àwọn méjèèjì yìí, ó fi wọ́n sọ nusus ni. Wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún bọ́lọ́run tí máa ń ṣe nu, torí pé ní Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an pé ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, inna nahnu nazzalna alayka dhikra.
Alhamdulillah.
Àwa la sọ Al-Qur'an kalẹ̀ fún ọ, àwa náà láti máa dáàbò bo nǹkan kan ò ní ṣe Islam. Àwa la sọ kalẹ̀ fún ọ, a máa yan àwọn èèyàn tí ó máa dá, tí ó máa ṣe tẹ̀jídù rẹ̀, tí ó máa dá wọn padà síbi ìpìlẹ̀. Nínú àwọn tọ́lọ́run lò lẹ́yìn tí ó sí ànábì Muhammad láìmọ́, òun náà ní Abul Hasan al-Ash'ari wa Abu Mansur al-Maturidi. Naam, wọ́n ní àwọn mẹ́ta nínú àwọn feedback, wọn ò rí ẹ̀rí tó fẹsẹ̀ rinlẹ̀ mú wá nínú wípé ní ìpín tàwíìdì sí mẹ́ta yìí, ibi tá a ti rí nínú Kùránì rí, ibi tá a ti rí
Sunna Nabi.
nínú àdíìsì lélẹ̀, gẹ́gẹ́ bí ìdíháwù wọn tá máa ń pe alikitabu wa sunna, alikitabu wa sunna. Àkọ́kọ́ náà, ó ti fi hàn yí pé ní gbogbo ohun tá a bá sì ti rí nínú Kùránì, tá a rí nínú àdíìsì, bídíà ni, tó sì jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn. In tí wọ́n mú wá òun lélẹ̀, wọ́n ní istikrọ́ọ̀ù ni, kásà ní kásà lọ́hùn káwá kó o jọ láǹpẹ̀ ní istikrọ́ọ̀. Àwa béèrè in tí Àṣàyíra sì fi tí ó fi ju gbogbo àwọn tó kù lọ gbé ọ̀pọ̀ làákàyè làwọn fi ń ṣiṣẹ́. Làákàyè wọ́n máa ń fi de àyà Kùránì mọ́lẹ̀ ni, wọ́n èé fi rọ́ àyà Kùránì sẹ́gbẹ̀ẹ́. Ló fi já sí pé ní àlàákìlù wànákìlù méjèèjì ní ń ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn Àṣàyíra, torí pé Kùránì tọ́lọ́run sọ kalẹ̀ fún wa, Ọlọ́run sọ Kùránì kalẹ̀ fún wa, tó bá sọ á ní la'allakum ta'qilun, afala ta'qilun, afala yatadabbarun. Báwo lèèyàn ṣe máa wà torí rẹ̀ ò ní pé Ọlọ́run Kùránì ò bẹ́ni torí rẹ̀ ò pé sọ̀rọ̀. Ìyẹn ní ìkànnì àwọn àlùfáà fi wá sọ yìí pé ní àwọn àníwá olùfàkìr, oríṣiríṣi àwọn àìní ó pọ̀ rẹpẹtẹ, àmọ́ àṣàdù àníwá olùfàkìr méjì ni. Tíyẹn bá sọ wípé ní òun ò aláìní lòun, ẹni tí ò ní ó ní ẹni tó jásí pé fakirul ukul wa fakirul kulub. Fakirul ukul, ẹni tí ó ṣàfẹ́kù tó ṣàfẹ́kù làákàyè, aláìní ni. Kìí ṣe fakirul juyub, kìí ṣe ẹni tí ò lówó lápò. Ẹni tí ò lówó lápò fakiru ni o, àmọ́ fakiru rẹ̀ àwọn lè fakiri, òun ló simple jù, ló rọrùn jù. Ẹni tí ò ní làákàyè, tí ò ní ọpọlọ, kò ní mọ̀nà bí tó lè gbà tó wó lè fi wá, tó fi lè dúró sí òun ní àpò. Tó bá dé àpò, ẹni tí ò lọ́pọlọ kò ní mọ̀nà bí ó ṣe máa lò ó láti lè fi dàgbàsókè. Ló fi já sí wípé ní Ànínú àwọn mọ̀dáìbù tá a wí yìí, mọ́dàbí àṣáírà, látìgbà tí ó ti lọ kò tí ì sí mọ́dàbí tó bá ó bá àwọn mọ́dàbí kan ṣáájú, bí mọ́dàbí kàlàmíyà, ó bá àwọn mọ́dàbí kan ṣáájú, mọ̀tẹ́sílà, ó bá àwọn mọ́dàbí kan ṣáájú. Gbogbo àwọn mọ́dàbí wọ̀nyí, nígbà tó ń dé, òun pa jama bayna al-akili wa nakli, ó pa nakilu àti akilu, ó fi làákàyè rẹ̀ gbé kalẹ̀. Kí lọ́lọ́run fún wa làákàyè sí? Àwa rí i wípé ní wọ́n wá lo istikrau tí wọ́n wí yìí, àwa rí kan nínú àwọn salaf, nínú sahaba, kó pín tàwíìdì sí mẹ́ta. Àrí nínú àwọn àìmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin kó pín tàwíìdì sí mẹ́ta. Àrí nínú àwọn anábì gan fúnra rẹ̀ òpin. Àrí nínú àdísì, àwa nínú àwọn salasatul al-mufaddala, àrí nínú wọn.
قرون المفضلة.
Àwọn lọlẹ̀ máwọn tí ò lóókọ, Ibnu Manda, Ibnu Battah, ta ló mọ̀ wọ́n? Alálìkùá ìṣára làwọn wọ̀nyẹn ṣe. Ẹ̀yin ní òye, wọn ò pín. Ẹ̀yin ní òye. Abúrásù, ẹni tó gbajúmọ̀ jù nú ẹni tó ṣe tẹ̀síìmù tawhid alal ittifaq, alal itlaq, ní gbogbo ọ̀dọ̀ àwọn àfáàyè, ẹni tó gbajúmọ̀ jù òun náà ni Muhammad Ahmad ibn Taymiyyah al-Harrani, tó sẹ̀mí ní 670 after Hijra. Ẹ wá ní istikrau. Nígbà tán ti lè fi istikrau pé ó ti wà nù ẹnu ní tí ò wá jọra wọn náà fi wọ́n ń wéra wọn ní ẹ wo faraidu sọláàtì, ṣé máa ń pín yẹn náà ni? À ń sọ̀rọ̀ tawhid, ẹ ń sọ̀rọ̀ faraidu sọláàtì, afala ta'qilun? Ẹ ń sọ̀rọ̀ ṣe arkanul hajj ńgbà tó pàtàkì, ṣe bá nàbì pín ó gbé arkanul hajj kalẹ̀, àyíbẹ̀kọ́? Ńgbà tó pàtàkì, kọ̀wáìdùl Islam ó gbé kalẹ̀. Ńgbà tó pàtàkì, arkanul iman, kọ̀wáìdùl iman ó gbé kalẹ̀. Ńgbà tó pàtàkì, ó ṣe gbogbo ẹ̀ létò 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 létò. Ẹ̀ ń pa ànábì nírọ́ ni àbí kílẹ̀ tí ń pè ànábì?
Sallallahu alayhi wa sallam.
Pẹ̀lú àwọn ìwà yìí, istikrawu tẹ́yìn wá ń lò yìí, tẹ́ fi ní òun ni wọ́n fi gbé tàwíìdì mẹ́ta lọ́kan kalẹ̀ yìí, tàwíìdì Yahudi. Ìdí tó fi jẹ́ tàwíìdì Yahudi yìí ń bọ̀ wábẹ́ á ṣàlàyé ẹ̀. Kìí ṣe tàwíìdì mẹ́ta lọ́kan yìí ṣe tàwíìdì mùsùlùmí ayé, kìí ṣe tàwíìdì ànábì.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Tó ẹ̀yin lẹ́pin pẹ̀lú àgbọ́yé yín, ẹ̀yin lẹ́pin pẹ̀lú àgbọ́yé yín, kìí ṣe pẹ̀lú àgbọ́yé ànábì. Tẹ́ bá ti sọ wípé ní bifami sálàfi sọ́ọ̀lì alikitabu wa sunna, bifami sálàfi sọ́ọ̀lì, irọ́. Bifami àwọn sálàfi sọ́ọ̀lì wo ni? Nígbà tó bá yẹ pé àwọn sálàfi sọ́ọ̀lì iná là ń bè lọ ilé rẹ̀ nìkankan mú wá fún wa tó lóókọ tó gbajúmọ̀. Ìyẹn ọ̀kan làwọn tẹ́sí ń ṣe wúrìdí ni wọ́n ẹ̀ ń sọ yìí pé ní sàlátìlì fàtí ò dáa. Wọ́n tẹ̀ ṣe ìsìkọ́rọ́wù sàlátìlì fàtí nínú Quran. Wọ́n mú bi tí aláwọ̀ wà ń bẹ̀, wọ́n mú bi tí sọ́lí wà ń bẹ̀, wọ́n mú bi tí àlìfàtí wà ń bẹ̀, wọ́n mú bi tí ògìlíkà wà ń bẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n mú ń bẹ̀. Ẹ sì kọ́lé wọn lọ́wọ́. Ẹ sọ wípé torí ẹ̀ lẹ fi sọ wọ́n mú wọn kú, torí ìsìkọ́rọ́wù tí wọ́n ṣe lé sàlátìlì fàtí lẹ fi mú wọn kú nù ìjẹ́ mùsùlùmí, ipe kẹfẹ́ kùfàrù ni wọ́n. Kò sí ẹ̀rí gbogbo ń tẹ́ sọ pátá. Wọ́n ní kéèyàn máa yára gbọ́rọ̀ kó máa lọ́ra fèsì. Gbìyẹn ń túmọ̀ sí pé ní kò lẹ́rìí, ẹ̀ lẹ́rìí, bídíà ni. Èyí tó sì sọ gbogbo, èyí tó sọ gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn lè sọ. Bá a bá sọ̀rọ̀ kan tá a bá sọ délẹ̀ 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 délẹ̀, básìkò ṣe gbà wá ní kí pé láàmọ́ bẹ̀ àmọ́ bí tó lọ bí ẹ̀ ṣe jẹ́nu. So taksimu tawhid bídíà ni. Ewu tó wá wà nínú rẹ̀ òun la fẹ́ wá bára wa sọ lénìí. Ewu tó wà nínú bí wọ́n ṣe pín tawhid àti ìtumọ̀ tí wọ́n fún ìkọ̀ọ̀kan.
Ìtumọ̀ tí wọ́n fún ìkọ̀ọ̀kan. Bá mi gbé nínú mukararatu tí wọ́n ń lò ní Saudi Arabia, bá mi gbé mukararu ẹ́ so ti gbé mukararu yẹn sí ya. Kí ni mukararu yẹn ń wí?
التوحيد والفقه للصف الأول الابتدائي.
At-tawhid.
والفقه.
Mo rò pé gbogbo yín rí.
Bẹ́ẹ̀ ni wọ́n rí.
At-tawhid.
والفقه.
At-tawhid. Professor ọjọ́ kìíní àná tí ń sọ wípé ní tó ń blackmail àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wípé ní wọ́n ń pa tawhid àti fíkíù papọ̀ ní Saudi Arabia, kọ̀ríkúlọ̀mù wọn, kí ni wọ́n ṣe yìí?
Wọ́n pa papọ̀.
Kí ni wọ́n pa papọ̀? At-tawhid Wal-fiqh.
والفقه.
Kẹ́ ẹ lè mọ̀ yí pé ní wọ́n níbi tí wọ́n ń lọ, kìí ṣe pípapọ̀ ń ní pọ́blẹ́mù ní ìṣòro wọn, bí kì bá ṣe yí pé ní tàwíìdì tí ń bẹ́nu tàwíìdì táwọn bàbá wa àwọn àṣáírà, tàwíìdì wípé ní Ọlọ́run ọba kò sí màkánù fún, kò sí màkánù fún Ọlọ́run ọba. Àwọn sì wá màkánù fún Ọlọ́run. Wọ́n wá kí ni?
Makanu fún Ọlọ́run.
Kò sí ààyè fún Ọlọ́run. Ọlọ́run ọba ayyanalẹ̀ àìnà, huwa alladhi ayyanalẹ̀ àìnà. Mo sẹ́ndì ẹ̀ sí ẹ, ọ̀rọ̀ tí Imam Ali ṣe ẹ ó wà mẹ́ ẹ so tiri ayyanalẹ̀ àìnà.
Náà.
Ok, ẹ jẹ́ ká fi yẹn. Tawhidi yìí, tawhidi tí wọ́n fi ń kọ́ class one, asọ́ful awwal.
Al-ibtida'i.
Al-ibtidai, primary. Kẹ́lẹ́ mọ̀ yí pé ní ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ní ibi tán wá dé dúró, á padà ṣàlàyé ẹ̀ fún yín. Ibi tí wọ́n ti ń lo àwọn kọ̀ríkúlọ̀mù yìí, á padà ṣàlàyé ẹ̀. Kí ni ń bẹ ní ẹ rí i pé tàwídì kìí ṣe tàwídì tèmi, kìí ṣe tàwídì ẹnìkan. Al-Mamlakatul Arabiyya as-Saudiya, Wizaratu Tarbiya Wa Ta'lim, at-Tatwir at-Tarbawi náà, yuwazzau majana wala yuba, ọ̀fẹ́ ni wọ́n ń pín.
والتعليم.
Now, darsul awwal nínú tàwídì wọn bí ma yajibu ala al-insani ma'rifatu.
Naam.
Man rabbuka.
ما يجب على الإنسان معرفته.
Man rabbuka, n tán fi bẹ̀rẹ̀ ní pé ní question and answer ni wọ́n ń fi tàwídì wọn ṣe.
Man rabbuka.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣàyíra náà, question and answer náà ni wọ́n máa fi ń ṣe. Man rabbuka.
Ó ní Rabbi Allah.
Wọn ò sọ wípé ní man ilahuka. Ẹ bá mi nóòtì ẹ̀, man rabbuka.
Oh.
Ẹni tán fẹ́ kọ́ ní tàwídì rububiyya àti uluhiyya, wọ́n sọ pé wọ́n wá bẹ̀rẹ̀ interview, wọ́n ò sọ wípé man ilahuka, wọ́n ní man rabbuka. Ẹni yóò wá dáhùn pé ní rabbiya Allah. Ó túmọ̀ sí wípé ní kò sí yàtọ̀ láàrin rọ́bù àti Allah.
Bá ti ní Rabbi Rabbi.
Kò bá ti ní rọ̀bí rọ̀bí.
Ó ní Rabbi Allah.
Rọ́bì Allah ló fi jáde pé ní bá a bá júyàn sínú sàárè, tá a bá fẹ́ ṣe tẹ̀lkínù fún, a máa sọ fún yín pé táwọn màláíkà bá ń béèrè lọ́wọ́ pé ma rabbuka, sọ fún wípé ní
Rabbi Allah.
Kò sí yàtọ̀ láàrin rọ́bù àti Allah.
Naam.
Now, ma dinuka? Diniya al-Islam. Ma nabiyuka? Nabiyyi Muhammad.
Sallallahu alaihi
Now, rọ̀bíyà Allah. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún wá rìpíìtì ẹ̀ pé man rabbuka, ó tún sọ pé ní rọ̀bíyà Allah. Wọ́n tún wá sọ pé ní aina Allah. Gbogbo ẹni mi ń fi istisnau sí, ẹbí bá fi istisnau sí, àyàfi sí ó ní pé bóyá ẹni tó bá irú èmi, irú àwa ní ìsìlápẹ̀júwe, tá a bá fẹ́ test ibi téèyàn wà tí ò ní dà wá láàmú, àákànbí lọ́ọ̀ pé ní aina Allah, àfẹ́ kó dà wá láàmú nù.
Oh.
Òun máa sọ pé ní Allahu sí samai.
Fi sama. Ah, lẹ́yìn o.
Gbogbo ẹni tó bá ti sọ pé Allahu Ẹ ti mọ̀ yí pé ní kì í ṣe lórí àwọn àkídàtù sálàf ló wà.
في السماء.
Ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Gbogbo ẹni tó bá ti sọ pé ní Allahu Kì í ṣe lórí àkídàtù sálàf.
في السماء.
Kí nìdí tí ò fi wà lórí àkídàtù sálàf? Kí nìdí tí ó gbà lórí ìgbàgbọ́ àwọn ẹni ìṣáájú? Ó ní pé kò sẹ́nì kankan tó gbà wípé ní Ọlọ́run ní ààyè tó dúró sí, kò láyè. Káwọnà akwan.
ودبر الزمان.
Òun ló gbogbo àwọn àyè ayyana àìnà, òun ló tẹ́bà sọ pé ní àìnà níbo, òun ló àyànà rẹ̀ kó tó máa jẹ́ ń bo.
كان ولا مكان.
So tiye so eléyìí adúmbẹ̀hún ló fi hàn yí pé ní tàwíìdì nínú tíra mukara tàwíìdì wọn míì, wọ́n tún fi síbẹ̀ wípé ní wọ́n fi sínú mukara tàwíìdì wọn míì tí wọ́n fi síbẹ̀ wípé ìyẹn ni wọ́n fi pín tàwíìdì rububiyya, uluhiyya, asma wa sifat ń bọ̀ wábẹ̀. Now, sáwọn ẹni tí wọ́n ti ń sẹ̀mí látìgbà tá nàbì ti lọ,
صلى الله عليه وسلم.
Tẹ́ bá ní tẹ̀kí, tẹ́ bá ní kọ́ìdà ni, tẹ́ bá ní ìsìkọ́rọ́wù ni, ìgbà wo ni ìsìkọ́rọ́wù bẹ̀rẹ̀? Era asiru lè ìsìkọ́rọ́, ìgbà wo ló bẹ̀rẹ̀? A ní asiru riwaya, a ní asiru takid, a ní asiru difa. Ìgbà tí ò sáwọn èèyàn tí ọ̀rọ̀ sojú ẹ̀ láyé mọ́, asiru riwaya ó tẹ̀lé, agbàá wá látọ̀dọ̀ ànábì, agbàá wá látọ̀dọ̀ ẹni tó gbàá wá látọ̀dọ̀ ànábì. Hadha ma yusamma bi asru riwaya. Àwa ní ìgbà tí yẹn ń lọ bí ọgọ́rùn-ún ọdún kejì, táwọn ọ̀nà ọgọ́rùn-ún ọdún kejì lọ ní asru tekid, ká máa fún ìmọ̀ ní kọ́ídà. Ibẹ̀ ni Síbàwé ti dìde ló gbé kọ́ídà jáde, ibẹ̀ làwọn fíkíù ti dìde ní ìyẹn ni wọ́n ń pè ní asru taqyid. Wọ́n kọ́ wọ́n pè táwọn bá Táwọn bá dé mọ́lẹ̀, káwọn ní pílà, táwọn ní táwọn lópo òpó òpó, wọ́n da gbogbo ìpìlẹ̀ yìí rú o.
Dé mọ́lẹ̀. عصر
Àsìkò yẹn kò ààrẹ nìkankan tó dìde tó pín tàwhídì sí mẹ́ta.
التقعيد.
Ó wá já sí pé ńgbà tí Ibn Taymiyyah wá dé, òun ló wá pín. Àwọn àfáà sì fúnlẹ̀ mọ́, wọ́n fúnlẹ̀ mọ́, wọ́n fúnlẹ̀ mọ́. Ẹ̀wọ́n ló gbédè yìí fíìlà, kò sẹ́ni tó lọ́wọ́n bá kì í bọ̀. Ọlọ́run bùn Ibn Taymiyyah nímọ̀, gbogbo àwọn àfáà ni wọ́n jẹ́rìí sí bẹ́ẹ̀. Àmọ́ gbogbo nǹkan tó gbé dání, sí gbogbo èèyàn ló gbà á? Torí pé ní ó ti yapa àwọn tó ṣáájú rẹ̀. Ibn Taymiyyah ò sì sínú àwọn salaf, wa laysa salafiyan, kí dẹ̀ tún ṣe Sálàfí. Ìmọ̀ bóyá ẹ gbọ́ mi yé.
Àgbọ́yé.
Ibn Taymiyyah kì í ṣe salaf, kò sínú àwọn 300 years tó lè máa sọ nǹkan fún wa táwa nígbàgbọ́ nínú rẹ̀ yí pé náà Ọlọ́run ló fi rán. Ó sojú àwọn èèyàn tó bá ànábì láyé, ó sojú àwọn èèyàn tó bá ànábì láyé. Rárá, kò sínú àwọn salaf. Wa laysa salafiyya, kò wá ṣe bí àwọn ẹni kò wá wa laysa Sàlàfí, kì í wá ṣe ní kò wá kì í ṣe bí àwọn ẹni tó jẹ́ salaf. Kí ló lẹ́tí ṣe bí àwọn ẹni tó jẹ́ salaf? Kí ni wọn àwọn àfáà rí tó ń sọ pé ní Ibn Taymiyyah ńkọ́ o, kì í ṣe salafiyun, kò sí nínú àwọn ẹni ìṣáájú tán tí wọ́n ó pọ̀ rẹpẹtẹ láwọn ìwà tí ò fi jọ ìwà àwọn ẹni ìṣáájú. À ń bọ̀ wá ń bẹ̀. Òun ní ẹni min abrasi àwọn ìtọ́ máa sọ pé ní àwọn àwo ló gbajúmọ̀ jù nínú àwọn èèyàn tí wọ́n pín tawhid, Ibn Taymiyyah ni. Kò rí ìlò, wọn ò jẹ́ ó rí ìlò bí táwọn àfáà ti fún mọ́ nígbà náà lọ́hùn, bí táwọn àfáà fi súnmọ́. A máa sọ̀rọ̀, wọn máa mú àdísì járíà wá. Ẹ lọ kẹ́kọ̀ọ́ gidi, àdísì járíà, ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ lọ kọ́ fàkí Fakiru lukul, ẹ jẹ́ kí làákà yìí ṣiṣẹ́. Now ó wá lọ until ìgbà tí Muhammad bun Abdul Wahab tó jẹ́ olórí kékúsọ náà ló kú sọ mọ́síàbí rẹ̀ ní mọ́síàbí wàbíyà. Rárá, ó jẹ́ pé ní Abu Hasan Ashari òun kọ́ ló sọ mọ́síàbí rẹ̀ ní Ashari, Ashariya. Kẹsì Abu Mansur ló sọ ní Maturidiya. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní wọ́n gbé èyí tí ọ̀gá àwọn gbé dání ìyá àwọn nígbàgbọ́ nú rẹ̀. Àwọn èèyàn sì wà lórí Àṣàríyà yẹn close to be 1,400 years sísìn, 1,400 years dì sí. Èèyàn mélòó ló wà nínú olórí àkídà Ọlọ́run mẹ́ta lọ́kan yìí? La sọ pé àkídà Yahudi ó ní àkídà mẹ́ta lọ́kan: Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Lọ́dọ̀ wàbíyà sàlàfíà, Ọlọ́run rùbùbíyà, Ọlọ́run ùlùíyà, Ọlọ́run àsìmọ́ wàsífàtì. Lọ́dọ̀ àwọn Nàsárà, bẹ́ẹ̀ yẹn bá nígbàgbọ́ nínú Ọlọ́run bàbá tí ò nígbàgbọ́ nínú Ọlọ́run ọmọ, tí ó nígbàgbọ́?
Kò pé.
Tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run ọmọ tí ò nígbàgbọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, só nígbàgbọ́?
Kò pé.
Ó láti ṣe kí ni?
Ní láti nígbàgbọ́ ní mẹ́tẹ̀ẹ̀ta.
Ọlọ́run bàbá, Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni irú àwọn máa nígbàgbọ́ nínú rùbùbíyà, ùlùíyà, asma wasifati. Kí wá ní ìtúngbó ló ti bẹ̀rẹ̀ wàhálà ta? Torí pé níta la fẹ́ sọ fún wa lẹ́nu ni pé ní ìpìlẹ̀ wàhálà wa, ìpìlẹ̀ fìtínà wa tó fi di pé ní ó fi jẹ́ à ń pèèyàn sẹ́sìn ṣe wá di wàhálà, ibì kan ló ti bẹ̀rẹ̀. Muhammad bunu Abdul Wahab, alfa ẹni Muhammad bunu Abdul Wahab, bàbá tó bí àfáà ni, bàbá tó bí àfáà ni, àwọn ìyá ẹ̀ àfáà ni, àwọn ẹ̀gbẹ́ ẹ̀ àfáà ni, àwọn ẹbí ẹ̀ àfáà ni. Mufti méjì ló wà nínú àwọn ẹbí ẹ̀. Bàbá rẹ̀ gan mufti ni nílùú rẹ̀. Ìgbà tó tí wọ́n bí tí wọ́n rè nílé ẹ̀kọ́, nílé mímọ̀, ọdún 10 ló wà tó ti há Kùránì lórí. Aláìmọ̀ká máa há Kùránì lórí lọ́dún 10? Inú ẹbí tí ó produce irú àwọn èèyàn bẹ́ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀, ṣé gbọ́dọ̀ jẹ́ ẹbí aláìmọ̀ká? Ó wá jáde, ó wá tún wá ìmọ̀ káàkiri. Ó lọ sí Iraq, ó lọ káàkiri, ó lọ sí Damascus, Sham. Ń bọ̀ wá láti Damascus lórí àwọn, torí pé ní ayé ò tí ìlú jára báyìí. Ó ń bọ̀ wá lórí àwọn iṣẹ́ Muhammad, lórí àwọn iṣẹ́ Ahmad ibn Taymiyyah. Ó wá wò ní tó kọ́kọ́ rí pé ní Majmu' Fatawa ibn Taymiyyah, 27 mujallad, 27 mujallad, mujallad 27 lórí. Ó tún wá rí àwọn nǹkan mi, àwọn nǹkan mi, àwọn nǹkan mi. Nígbà tí ó padà dé sí Uyayna, tí ó padà délùú rẹ̀, ìròrí tó gbé wọ̀lú, ó rí nírí pé láwọn tí wọ́n ń bẹ ń bẹ, tán jẹ́ àwọn àfáà òun, tán jẹ́ òbí òun, tí wọ́n jẹ́ gbọ́n òun, tán jẹ́ àwọn àfáà káàkiri, pé ní àṣé wọn ò tiẹ̀ mọ̀ Islam, àṣé wọn ò tiẹ̀ mọ̀ Ọlọ́run, àṣẹ bọ ni wọ́n ń ṣe. Bá mi lọ sí eléyìí tí mo ń sọ yìí, kì í sọ̀rọ̀ ìtàn, kì í sọ̀rọ̀ àròsọ. Nínú àwọn lẹ́tà tó kọ, number one.
Náà الدرر السنية.
Ẹ jọ̀ọ́, ẹ lọ verify àwọn nǹkan tí mo fẹ́ wí yìí. Lẹ́ni tẹ́ bá rí àwọn wàbí àsàlàfíà tá bá ń wo wọ mùsùlùmí gẹ́gẹ́ bí ẹni tí ò ní ìmánì, tí ò mọ Islam, ibi tó ti bẹ̀rẹ̀ ní Ibi tán ti bẹ̀rẹ̀ rẹ̀ ní ẹ lọ wo tíra.
الدرر السنية.
Tíra yìí, Saudi ni wọ́n ti tẹ̀ ẹ́. Mo ń bá kanú àwọn ṣẹ́ẹ̀kì wàbíyà kan sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ah, ń sọ fún mi pé ní ibi tẹ́ ń lọ yẹ mọ́ lọ bẹ́ẹ̀. Mo ní kí nìdí? Saudi bí wọ́n ṣe wà yẹn, wọ́n láwọn cover, wọ́n ní àwọn tí wọn ò lè fi ṣeré. Ayatu kibaru lamọ́sùdí àwọn ojú 21 lọ. Gbogbo àwọn 21 yìí, mọ́sàbí kan gbogbo wọn tẹ̀lé, mọ́sàbí akọ́dì kan ní, mọ́sàbí fíkì kan ní. Wọn ò kò sọ ní súfì kankan nínú wọn. Tí wọ́n tẹ̀lé gbà láàyè kí súfì wà ń bẹ̀ ni. Ẹ já lọ lè wo tíra, ẹ lọ wá tíra yẹn. Wọ́n lè máa sọ wípé ní àwọn ọ̀tá Ìsìláàmù ni wọ́n kọ́ ọ́, wọ́n tún fi kún un ní ẹni tó ń yí tíra láyé bí wà bí mo ní àwọn evidences tó pọ̀ rẹpẹtẹ. Sọ̀rọ̀ Buhari, gbogbo tíra tán bá tún tẹ̀ lágbègbè wọn, wọ́n ti tọwọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, pàápàá jùlọ àwọn tíra tó wà lórí Maktaba Shamila. Ọ̀tọ̀ ní tí ó ìpìlẹ̀ tíra yẹn ń sọ, ọ̀tọ̀ ní táwọn ń sọ. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ sí àwọn tó ń sọ wípé ní Abul Hasan al-Ash'ari ó padà túbá, ó yí padà. Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Al-Ibana kọ́ ni tíra, the last tíra tó ṣe, Kitabul Lumai, last tíra tí Abu Hasan al-Ash'ari ṣe nìyẹn. Torí pé ní ẹ fẹ́ bà ọkàn àwọn èèyàn jẹ́. Àwọn èèyàn ti wà lórí ọ̀nà kan fún bí ẹgbẹ̀rún ọdún àti ọgọ́rùn-ún ọdún kan kí Muhammad bin Abdul tó dáyé kan tó bí. Ẹjá lọ lè wo Ad-Duraru As-Saniyya
في الأجوبة النجدية مجموعة
ó kọ tíra ní àlúùlù, ẹ lọ wò ó nínú àwọn èsì ẹ̀yìn ìdáhùn tí ó wáyé. Najid ó ní ilẹ̀ tí Mẹ́kà ń jẹ́, tí Saudi ń jẹ́ Najid. Eléyìí ni majmua, àpapọ̀ gbogbo lẹ́tà àti ọ̀rọ̀ ẹ̀sìn àwọn àfáà tó wà ní Najid ní Mẹ́kà níjọ́ náà lọ́hùn-ún láti ojúlé ayé Sheikh Muhammad bin Abdul Wahab
علماء نجد الأعلام من عصر الشيخ محمد إلى عصرنا هذا.
Kí làwọn nǹkan tó wà ń bẹ̀ ní tí mo fẹ́ lọ síbi number one? Ẹ lọ wo page, ẹ lọ wo nínú tírà yìí, ẹ lọ wo page 50. Ẹ lọ wo page 50, ẹ lọ wo. Tí n tẹ́ ẹ bá rí n tí mò ń wí yìí tó bá yàtọ̀ sí n tó wà nínú tírà tiẹ̀ tí o nígbàgbọ́ wípé ní èyí táwọn Saudi ṣe gan takọ gẹ́gẹ́gẹ́gẹ́ ní, snap ẹ̀, send ẹ̀ sí mi, mo challenge ẹ. Now.
نعم، أني من محمد بن عبد الوهاب.
Lẹ́tà yìí mo kọ́, ó wá látọ̀dọ̀ Muhammad bin Abdul Wahab.
إلى من يصل إليه هذا الكتاب
Lọ sí ọ̀dọ̀ gbogbo ẹni tí tírà yìí bá dọ́dọ̀, tí lẹ́tà mi yìí bá dí ọ̀dọ̀ rẹ̀ Nínú àwọn mùsùlùmí.
من المسلمين. السلام عليكم ورحمة الله وبركاته.
Àláfíà Ọlọ́run Ọlọ́run ń bá gbogbo mùsùlùmí ayé ìgbà náà sọ̀rọ̀, kìí ti sí o. Ń bá gbogbo mùsùlùmí Nájídù sọ̀rọ̀, Najid. Torí pé ìgbà tá à ń wí yìí, Dáwọ́lá Usmaniya wà ń bẹ̀, mùsùlùmí ìlú bíi country bíi 70, bíi almost close to bíi 28 countries ní Dáwọ́lá Usman, Khalifa Usmaniya, Dáwọ́lá Usmaniya ni wọ́n ń pàṣẹ rẹ̀, ni wọ́n ń control rẹ̀. Àwọn ni wọ́n ń control Mecca, àwọn ni wọ́n ń control Madina nígbà tá à ń wí yìí. Àṣẹ mọ́sálásí Mecca o, Aramu àti Madina, ọwọ́ àwọn Ottoman Empire ló wà. Naam.
وبعد.
Lẹ́yìn náà.
فقد قال الله تعالى: والذين يحاجون في الله من بعد ما استجيب لهم.
Ọlọ́run sọ fún wa wípé Àwọn tí wọ́n ń lọ steering, tí wọ́n ń ṣe fàǹfà mọ́ Ọlọ́run lọ́wọ́ nínú mọ́ Ọlọ́run Lẹ́yìn ìgbà tọ́lọ́run ti pè wọ́n, tó ti ṣàlàyé fún wọn.
حجتهم داحضة عند ربهم.
Tọ́lọ́run ti fi àwíjàre tó múnádóko tó ti ṣàlàyé fún wọn.
وعليهم غضب.
Ọlọ́run ní ìbínú Ọlọ́run ó máa bẹ fún wọn.
ولهم عذاب شديد.
Ìyà ó sì máa bẹ fún wọn.
وذلك أن الله أرسل محمدا
Eléyìí ó fi hàn wáyé pé ní Ọlọ́run ọba ó rán ànábì ń ṣẹ́ láti ṣàlàyé fún àwọn ènìyàn òdodo kúòǹbi tó jẹ́ ìbàjẹ́.
أرسل محمدا ليبين للناس الحق من الباطل. فبين صلى الله عليه وسلم
Ànábì wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn ènìyàn
للناس جميع ما يحتاجون إليه
gbogbo àwọn nǹkan táwọn èèyàn ní ìdí gangan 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 gangan, ànábì ṣàlàyé fún wọn nínú ọ̀rọ̀ ẹ̀sìn wọn ní lálàyé tó kún kẹ́kẹ́.
من أمر دينهم بيانا تاما. وما مات صلى الله عليه وسلم
Ànábì ò wá jáde láyé títí tó fi fi àwọn ènìyàn kalẹ̀ lórí ojú ọ̀nà tó mọ́ parangandan tó funfun léèlì ha òru rẹ̀ tó pé tẹ́ ẹ bá ń rin ojú ọ̀nà yẹn lóru gẹ́gẹ́ bí ọ̀sán ni.
حتى ترك الناس على المحجة البيضاء ليلها كنهارها.
Ó tún wà ní pé ní ànábì ó ti ṣàlàyé gbogbo nǹkan.
فإذا عرفت ذلك
Tí ọba wa mọ̀ báyìí, wọ́n tí lẹ́tà yìí bá dọ́dọ̀ rẹ̀ tó ọba mọ̀ báyìí.
فهؤلاء الشياطين
Àmọ́ àwọn tí wọ́n bá bá ń pè ń ṣàyàtì nìyí o, àwọn mùsùlùmí ni o. Àwọn mùsùlùmí ni Muhammad bin Abdullah ń pè ní ṣàyàtì nìyí o. Ẹ́
فهؤلاء الشياطين
Ẹ ó ní ẹ̀rí gbogbo àwọn mùsùlùmí yẹn tá ń jẹ́ ṣàyàtì nínú àwọn agbẹ́rùgbọ́nrí, àwọn mọ̀dàrú, àwọn rebels nínú àwọn ènìyàn.
من مردة الإنس الذين يحاجون في الله من بعد ما استجيب له.
Àwọn èèyàn tí àwọn èèyàn tí wọ́n ń gbógun ti Ọlọ́run ọba lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti pè wọ́n tán ti sọ pé láwọn jẹ́ pé Ọlọ́run yẹn ni pé ní iṣẹ́ tó gbé dání, àwọn èèyàn ìgbà náà wọ́n takò.
إذا رأوا من يعلم من يعلم الناس
Ìgbà táwọn èèyàn yìí bá rí ẹni tí ó mọ kọ́ wọn
ما أمرهم به محمد صلى الله عليه من شهادة
in tí ànábì pa wọ́n láṣẹ rẹ̀, ó wá fira rẹ̀ sípò ẹni tó jogún ànábì Ọlọ́run láti kó àwọn èèyàn lẹ́sìn. Sáà pé iná ló fi kọ́ sọ wípé ní ìtọ́lọ́run ànábì wá sáyé ni pé ní kó wá pa àwọn èèyàn láṣẹ dáadáa, kó máa láti kọ́ wọn lẹ́sìn, ó wá fi rẹ̀ sípò rẹ̀ báyìí nísìn.
نعم. من شهادة أن لا إله إلا الله وما نهاهم عنه مثل الاعتقاد في المخلوقين
Náà nínú kó mọ̀ sí ṣàhádà kó jẹ́rìí pé lọ gẹ́gẹ́ bí kéèyàn ládì sọ́kàn nínú àwọn ẹni, page 51, nínú àwọn ẹni tí kéèyàn lọ lè ládì sọ́kàn sọ́dọ̀ àwọn ẹ̀dá Ọlọ́run tó jáwọn ẹni rere. Ẹ̀hẹ́n.
نعم، وغيرهم.
Àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
قاموا يجادلون
Wọ́n wá dìde.
ويجادلون.
Wọ́n dìde kọ́ mú, wọ́n dìde àwọn èèyàn wọ̀nyí tó láwọn tí wọn ò gbà fún ni nígbà náà, nígbà tó bẹ̀rẹ̀ yujadilu, wọ́n ń gba jiyàn nítorí wí yóò rí bẹ́ẹ̀. Mẹ́ta lọ́kàn tó ń pa àwọn sí yìí, tó wà nínú ìtọ́lọ̀ fi rán lé, ìtọ́lọ̀ fi rán ẹ̀kọ́.
ويلبسون على الناس.
Yóò lábí súnà, wọ́n wá ń da ọ̀rọ̀ rú máwọn ènìyàn.
ويقولون
Muhammad bin Wahab, àwọn èèyàn wọ̀nyí, àwọn tí wọ́n ń takò
Àwọn tó pè ní ṣayatin.
Tó ń pèsè àti nìyẹn, wọ́n sọ pé ní kayfa tukaffiruna al-muslimin. Àṣẹ látọjú ilé ayé náà ni wọ́n ti ń jẹ, wọ́n ti ń jí ajá níyàn. Kayfa tukaffiruna al-muslimin, kí ló ní tó fi ń pe àwọn mùsùlùmí kèfèrí? Àwọn fẹ́ mọ̀dí.
كيف تسبون الأموات.
Kí ló ní tó fi ń bú àwọn òkú tó ti kú?
أهل فلان، أهل ضيف، أهل فلان.
Sheikh Abdul Qadir Kailani wọ́n Jailani, ẹwà tìgbà tó ti sẹ̀mí.
ومرادهم رحمه الله تعالى.
Ó dà ó súnmọ́ kọjá pé ní sáà kan lòun pẹ̀lú Sheikh Ahmad Tijani, àsìkò kan ní Muhammad bin Abdulwahab àti Sheikh Ahmad Tijani. Sheikh Ahmad Tijani gan kú nísìn, kò tí wọ 300 years, two bí 243 years ní Sheikh Muhammad bin Abdulwahab kú náà.
ومرادهم بهذا
Èròǹgbà wọn, Muhammad bin Abdulwahab sọ pé ní èròǹgbà àwọn èèyàn wọ̀nyí, àwọn mùsùlùmí tí wọ́n ń takò ohun yìí,
لئلا يتبين معنى لا إله إلا الله.
wọn ò fẹ́ ká wọn ò fẹ́ kó ń ṣàlàyé ìtumọ̀ la ilaha illallah fún wọn ni.
ويتبين أن الاعتقاد في الصالحين النفع
Àlàyé tó sì wà ń bẹ̀ ni wípé ní gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ wípé ní Àwọn ẹni rere, àǹfààní kan bẹ tí wọ́n lè ṣe, ìnira kan bẹ tí wọ́n lè ṣe.
في الصالحين والضر. ودعاؤهم كفر.
Kéèyàn sì máa béèrè àdúrà pé ní àwọn ẹni rere, ẹ ṣàdúrà fún wa.
كفر.
Kèfèrí ni. Àbí ká fọlá àwọn ẹni rere ṣàdúrà, kèfèrí ni. Ó ní irú eléyìí, yankulu minal milla, anil milla, ó máa ń mú wọn kúò, ó máa ń mú wọn kúò nínú Islam.
ينقل عن الملة. Anil
Ẹ wo ohun tó ní, ẹ wo tí, ẹ wo nínú èrò rẹ̀, nínú àgbọ́yé rẹ̀ tó fi ní èèyàn lè di kèfèrí téèyàn fi ní jẹ́ mùsùlùmí mọ́, jẹ́ pé èèyàn lọ lè bá àwọn ẹni Ọlọ́run, ẹ ṣàdúrà fún mi. Wọn ò nígbàgbọ́ nínú istigaza, wọn ò nígbàgbọ́ nínú tawasul, wọn ò nígbàgbọ́ nínú kíní, so wọn ò nígbàgbọ́ nínú gbogbo àwọn kíní wọ̀nyí. Ìyẹn ló wá fà wá lọ sísẹ́ ó ní ó wá sọ wípé ní Muhammad bin Abdul, ẹ wá wo ibi tí a ti tán ti wọ, tí ó ti kó wàhálà bá gbogbo mùsùlùmí ayé o.
وأنا أخبركم عن نفسي.
Ó fẹ́ lọ́ǹchì ara ẹ̀, ó fẹ́ gbéra ẹ̀ síta, ó fẹ́ sọ bóun ṣe jẹ́. Ó wá ń sọ wípé ní ana, èmi Muhammad bin Abdul Wahab,
أخبركم عن نفسي.
Mo fẹ́ sọ nípa mi fún yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ mí.
والله الذي لا إله إلا هو.
Ọlọ́run búra pẹ̀lú Ọlọ́run.
لقد طلبت العلم.
Ó ní mo wá ìmọ̀.
واعتقد من عرفني أن لي معرفة.
Wà àtàkọ̀dà.
من عرفني.
Mọ́ní àrọ́fà ní ẹni tó bá mọ̀ mí.
أن لي معرفة.
Àtàkọ̀dà.
Ó gbà.
Ó mọ̀, ó gbà, annali márífà, pé a Ọlọ́run bùn ní mímọ̀, òun dá nǹkan mọ̀.
وأنا ذلك الوقت لا أعرف معنى
Wa ana dhalika alwaqti qabla dhalika alwaqti, wa ana qabla dhalika alwaqti, èmi olóhun dẹ̀kẹ̀ ní síwájú kóhun tó rí mímọ̀ yìí.
لا أعرف معنى لا إله.
La arifu ma'na la ilaha illallah. Ya subhanallah, ya subhanallah. Ẹgbọ́n tí Muhammad bin Abdul Wahhab sọ pé ní ó ní wà àtẹ́kìdù wa ana dhalika alwaqt wa ana qabla dhalika alwaqt, síwájú kí n tó rí irú mọ̀ yìí, kí n tó mọ̀ tàwíìdì yìí, tàwíìdì mẹ́ta lọ́kàn yìí, tó bá pàdé, tó fẹsẹ̀ níbi títí rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ káàkiri, tó fi wá pàdé àwọn tíra Ahmad bunu Taymiya.
لا أعرف. لا أعرف معنى لا إله.
Ọlọ́run torí pé kò sí ní túmọ̀ sí pé ní ibi tó ti kú ò, wọn ò mọ tó ń ṣe, wọn ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò mọ tó ń jẹ́ mẹ́ta lọ́kàn tawhid. Ó rìn kú ọ̀ lágbègbè rẹ̀, kìí sọ, kò sọ pé lágbègbè rẹ̀ ló ń ti rí. Odidi ọ̀rọ̀ ní bíbáyìí bó ṣe kàn án, gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀ rẹ̀, kìí ṣàkọọ́lẹ̀ àfa ẹnì kankan, kìí ṣàkọọ́lẹ̀ àfa àṣàyíra, àkọọ́lẹ̀ rẹ̀ ni.
ولا أعرف دين الإسلام.
La hawla wala quwwata illa. Ó ní kóun tó travel, kóun tó rí mímọ̀ yìí, ó ní la àrífù máa la ilaha illa, ohun ọmọ tí wọ́n la ilaha illallah kò yéhun.
قبل هذا.
Wala àrífù dínà Islam, òun ò sì mọ Ìsìláàmù yẹn ni pé ní àṣẹ kèfèrí lòun tẹ́lẹ̀.
قبل هذا الخير الذي من
Qabla hadha al-khair, síwájú oore ńláńlá bàǹtì bàǹtì tọ́lọ́run ṣe fún yìí.
وكذلك مشايخي.
Wàkàsálìkà bákan náà.
مشايخي.
Gbogbo àwọn àfáà òun, àwọn àfáà tó kọ́ ń kéwú ní Najd kó tó lọ káàkiri Iraq nǹkankan, gbogbo àti èyí tó lọ kéwú lọ́dọ̀ rẹ̀ ní Iraq, àti tó lọ kéwú ní Damascus, àti tó lọ, ó ní gbogbo wọn, ó ní wọn ò mọ Islam, wọn ò mọ tawhid, wọn ò mọ Islam, wọn ò mọ tawhid.
ما من فمن زعم من علماء العارب.
Ẹni tó bá wá nígbàgbọ́, ẹni tó bá wá gbà nínú àwọn àfa aláàrìdì Riyadh ní Riyadh, ó kọ́ tí Riyadh ń jẹ́ nìyẹn gbà náà. Ẹni tó bá wá nígbàgbọ́ nínú àwọn àfa Riyadh,
أنه عرف معنى لا إله
ìgbọ́lọ̀ mọ̀ túmọ̀ la ilaha illallah bóun ṣe mọ̀ yìí, àbọ̀ mọ̀ ìtumọ̀ Islam síwájú kóun tó gbé ìmọ̀ yìí dé.
أو عرف معنى الإسلام أو عرف معنى قبل هذا الوقت. أو زعم من مشايخه.
Àbí ó tẹ̀ wá, àbótẹ̀ wá rò yìí pé nínú àwọn àfa òun, nínú àwọn àfọ́ òun, nínú àwọn àfáà tó kó àwọn àfáà yẹn ń kéwú,
أن أحدا أن أحدا عرف ذلك.
Ìkànnù wọn mọ̀ ìtumọ̀ la ilaha illallah.
فقد كذب وافترى.
La hawla wala quwwata illa billah. Ó ní faqad kathaba waftara. Irú ẹni bẹ́ẹ̀ ó purọ́.
ولبس على الناس.
Ó sì ń dọ̀rọ̀ rú máwọn èèyàn lójú.
ومدح نفسه بما ليس فيه.
Ó ṣe ti rí, ṣe rí nǹkan bí ṣòro bá wà nínú society, àá wo bí tí ṣòro ti bẹ̀rẹ̀ ni àá wà mú kúò. So lásán kọ́ gbogbo pípéjọ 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 tí wọ́n ń péjọ òun, tí wọ́n ń péjọ, tí wọ́n ń pe gbogbo mùsùlùmí lẹ́ni tí ò mọ ìtumọ̀ tawhid, tí ò ní tawhid, wọ́n ní àkídà rẹ̀ ò lálàáfíà. Èwo tún ní àkídà ò lálàáfíà? Ọlọ́run lọ́lọ́run ọba ń jẹ́. Àkídà mi ò lálàáfíà, ń kírun. Àkídà mi ò lálàáfíà, ń gbààwẹ̀. Àkídà tálákídà mi bá máa lálàáfíà ńkọ́? Kí n gbọ́ àgbọ́yé bí Muhammad bin Abdul Wahhab bẹ́yìn ṣe gbọ́ àgbọ́yé tawhid rububiyya, torí pé tawhid rububiyya àgbọ́yé ẹ̀.
Naam.
Wọ́n gbà yí pé ní téèyàn bá ní tawhid rububiyya kò lè gbé èèyàn, èèyàn ò tí ì di mùsùlùmí, kò tí ì di mùsùlùmí. Àìdí mùsùlùmí wọn òun ló wá fà á ló fi já sí wípé ní gbogbo àwọn gbogbo wa ló fi já pé nígbà náà lọ́hùn-ún wọ́n declare gbogbo àwọn Uthman Empire, wọ́n declare wọn gẹ́gẹ́ bí dawlatun kàfíra. Gbogbo àwọn ìlú yẹn kèfèrí ni wọ́n. Nítorí kíni? Nítorí pé ní wọn ò lọ pẹ̀lú àgbọ́yé tàwíìdì wọn yìí. Lẹ́rú fi ń bà wá àwa mùsùlùmí. Gbogbo ibi tí wọ́n ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ láyé, tàwíìdì ni wọ́n ibẹ̀ ní ìpìlẹ̀ gbogbo mùsùlùmí tá mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ pa. Mo challenge wọn, gbogbo wàhálà tá a kó sí kò tí ju bí 240 years lọ, kò tí jù lọ. Azhar Sharif wọ́n wà lórí manhaj Ashaira ni wọ́n wà lórí ẹ̀. Ashari ti kọjá 1070 years nísìn ní Maghrib. Wọn ò ní mazhabi kan tí wọ́n ń tẹ̀lé tó yàtọ̀ sí Ashaira. Ní Jazair, ní Sudan, ní Libya, ló fi já pé gbogbo sàárè tí wọ́n bá sin, tán bá kọ́ nǹkan lé lórí, wọ́n wó ni. Bakiya ní Madina lẹ́gbẹ̀ẹ́ mọ́sáàsì ànábì, wọ́n kọ́ kúbà lé lórí, wọ́n kọ́ nǹkan lé lórí tó pé ńgbà náà wọ́n sì kọ́ àwọn èèyàn tán sùn lábẹ́ rẹ̀. Àmọ́ ńgbà tí àwọn ìjọba wàbíyà yìí bẹ̀rẹ̀, wọ́n wó gbogbo nǹkan, ló fi sọ pé ní ẹ ní rí orí wọ́n láwọn gbé, torí pé ní gbólóhùn kùbùrí yùn àwọn ni wọ́n pilẹ̀ rẹ̀. Mùsùlùmí, àwọn mùsùlùmí tán sẹ̀mí ní 1200 years ago, wọn ò mọ tán pé ní kùbùrí yùn, ìpè wọ́n ń sin sàárè. So títorí bẹ́ẹ̀, ní ìparí, níbi tá a máa dúró lénìí, ó ní wípé ní tawhidi ó léwu fún wa ká padà sí bí ìpìlẹ̀. Ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí náà láyé lénìí ní ò mọ̀ túmọ̀, ní ò mọ̀ tán pé ní tawhid. Àwọn onísúfí, kò sí ilé kéwù kan tẹ́ lè tọ́ka sí ní conventional schools tó yẹ pé onísúfí lónìí. Ilé kéwù tó bá ní, ilé kéwù tẹ́ ẹ bá ní ìgbàgbọ́, tẹ́ ẹ bá nígbàgbọ́ nú rẹ̀ náà lẹ́ fi kọ́ wọn. Ẹ wá imagine kéèyàn fi ọmọ rẹ̀ lẹ̀ sí ilé kéwù tí wọ́n ti kọ́ pé kó ètì ọmọ làkejì rẹ̀, kó ètì mùsùlùmí ẹ̀, kó ètì ìyá rẹ̀, kó ètì bàbá rẹ̀. Ọlá rẹ̀ ló ń bàjẹ́, ẹ̀sìn kọ́ ló ń ṣe, òun ṣẹ̀sìn ni. Pẹ̀lú ògo Ọlọ́run, next episode wa a sọ àwọn mùsùlùmí tí Muhammad bin Abdul Wahhab kọ lẹ́tà sí tán ní tiẹ̀ ló sọ̀hún, ó sì gbé ọmọ ogun dìde, Ó lọ ká wọn mọ́, ó sì pa gbogbo wọn.
Subhanallah. Subhanallah. Ya Dhal Jalal.
Ó wà nínú àkọọ́lẹ̀ wọn. Wọ́n ń kọ́ọ́lẹ̀ nígbà náà. Muhammad bin Abdul Wahhab sọ fún kanú àwọn ọmọ kéwú rẹ̀, Ibn Bishri, wípé ní gbogbo ogun tá ń jà yìí, máa kọ́lẹ̀ bá a ṣe ń jà á, pẹ̀lú àṣẹ rẹ̀ ní fi ń kọ́lẹ̀. Níjọ́ náà lọ́hùn, iyì ló jẹ́ bọ̀tílẹ́ni ó jẹ́ ká rójú tó lè gbé ní àsẹ́yìn lẹ́ ń tẹ́jẹ mùsùlùmí sílẹ̀. Ṣe rò pé lásán ni Muhammad bin Abdul Wahhab ló fi jáde pé ní ọ̀nà wà bí àyẹ̀sẹ̀ àwọn òrìn mọ́sẹ̀?
MBS.
MBS àáfàá ní òun náà ló gba títí ẹ̀ ní kò sọ, torí pé ní ó ti sọ wọ́n ló kọbú. Torí bẹ́ẹ̀, ìmọ̀ràn mi rèé, gbogbo ẹ̀yin òbí, gbogbo ẹ̀yin imam, àkídà tá a wà lórí ẹ̀ nánú àkídà àṣàyíra, àkídà àwọn tán bá wá béèrè, àkídà àwọn Sálàfi sọ́ọ̀lẹ̀, àkídà nábì, òun náà ni a wà lórí ẹ̀. Kìí ṣe àkídà mímọ́ wo ọmọlàkejì rẹ̀. Saudi ti bẹ̀rẹ̀, wọ́n ti ń review curriculum wọn nísìn, gbogbo ibi tí gbogbo àwọn ààyè ibi tí àwọn hate speech, àwọn karahiya, àwọn khitobu karahiya, hate speech tó wà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ kúrò nínú curriculum wọn. Ìgbà táwọn wá ń sọ pé láwọn ò fẹ́ mọ́, àsìkò yẹn làwọn sọ pé ní àwa fẹ́. Nígbà táwọn fẹ́ kó pàǹtí kó ń lu àwọn, àwa ní ká máa kó pàǹtí yẹn bọ̀ wá sí ìlú wa. Ó tún wá jẹ́lẹ̀ Yorùbá, ó tún wá jẹ́ ilẹ̀ Yorùbá tó yẹ pé adlẹ̀ nínú ẹbí ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀ní rí ẹlẹ́sìn kan méjì nílẹ̀ Yorùbá. A pè yín, èyí tá à ń ṣe yìí, tenwir ni, enlightenment ni, awareness ni. Wọ́n ní ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Mo ń béèrè lọ́wọ́ àfa sheik tá a dánmọ́, mo ní wọ́n lọ Saudi, wọ́n bọ̀ wá. Mo ní láàrin mi pẹ̀lú wọn, 40, 45 years sísìn, kán dákọ̀ tíra tí wọ́n bá kà, tíra tí wọ́n bá kà ní ilé kéwú tó ń sọ fún ọ yí pé ní tàwọ́dì rùbùbíyà, olóyè, asma wa sifat. Ó ní wàláì, ó ní kò sí. Bá a ṣe wà kọ́ ilé lẹ́yìn tíra àkídà táwọn bàbá wa kà, lánàá lánàá káfíru alal kíbla bìdánbì. Àwa gbogbo wọn tó bá jẹ́ mùsùlùmí rárá, a gbọ́dọ̀ pé mùsùlùmí mùsùlùmí náà ni ọ́, a gbọ́dọ̀ máa wádìí rẹ. Ẹ̀yin lẹ́ ń wádìí àwọn èèyàn, lẹ́ ń tọpinpin wọn, lẹ́ẹ̀fi rí àwọn bàbá tí ó máa wí àwọn èèyàn sí Islam. Tí wọ́n bá súnmọ́ àwọn, báwo ló ti fẹ́ mọ̀ wọn sí Islam? Ẹ wo iye àwọn karamati tí àǹfààní dá ṣe, ẹ wo iye karamati tí àǹfààní dá ṣe. Ẹlẹ́bọ̀ làǹfààní dá wẹ̀ sí Islam, ó mú Islam wọnú ilé wọn. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá, kò kéwú, kò béèrè, yóò ti ṣe là kò nírun, kò láàwẹ̀, iná ní ilé rẹ̀. Wọ́n ń wú àwọn èèyàn sí Islam. Wọ́n wà nìbàdàn, wọ́n wà lẹ́kọ̀ọ́, wọ́n wà lọ́sùn, wọ́n wà lógùn, wọ́n wà káàkiri. Pọ̀tìlẹ́ ní ó sáwọn èèyàn tí wọ́n yàn sí Islam mọ́ nísìn. À ń lé àwọn èèyàn kúrò ní Islam, à sì ń pa àwọn èèyàn. Nítorí bẹ́ẹ̀, ètò wa tá a gbé kalẹ̀ yìí, a gbé kalẹ̀ kó máa jẹ́ ìtanijí, enlightenment, tanwir wa irshad wa tawiya. Òun la gbé kalẹ̀ fún. Kì í pé láàfin bẹ́ẹ̀ nìkan kan jà. Àní values wa, kíímà wa nílẹ̀ Yorùbá. Mo béèrè lọ́wọ́ yín pé èwo nínú àwọn àlùfáà ilẹ̀ Yorùbá ló jẹ́ àǹbàlí? Ló jẹ́ àǹbàlí? Tọ̀hídì rùbùbíyà Tàwíìdì kan náà ní ń bẹ nínú àwọn nǹkan tó fún tán fi response nínú challenge mọ́ ní àwọn àṣàyàrá náà pín tàwíìdì, wọn ò pín tàwíìdì, ìkan náà ní tàwíìdì sat, tàwíìdì sifat wà tàwíìdì lafal, ìkan náà ní mẹ́tẹ̀ẹ̀ta, sátì, sifati, lafal, wọn ò pín. Ẹ̀yin pín. Ẹni tó bá ní tàwíìdì rọ́bù lọ́dọ̀ títí yín kìí ṣe mùsùlùmí. Kódà kò bá máa kírun, kò bá máa gbààwẹ̀, kò sí ní tó kàn, kìí ṣe mùsùlùmí. Ẹ bìlífù pé ní àwọn kèfèrí náà tó bá béèrè lọ́wọ́ wọn pé ní man khalaqa samawati wal ardi, wọ́n sọ fún wa pé ní rọ́bù náà ló kọ. Tàwídì táwa náà ní tàwídì, kò sí ẹ̀tọ́ láàrin àwọn pẹ̀lú àwọn kèfèrí Mẹ́kà ńgbà náà. Àwọn Abúlábì gan tún lóore jù wá lọ. Àwọn kèfèrí Quraysh wọ́n tún lóore ju mùsùlùmí lọ. Àgbọ́yé Muhammad bin Abdul Wahab lórí tawhid ní gbogbo àwọn àfáà fi dàálù láyà. À ń sọ eléyìí torí pé a lọ lè jẹ́ ààbò fún Ọlọ́run Ọba. A ní àwọn àwa lápọ̀jù ẹ rí ìtakò gbogbo àwọn àfáà yìí náà ni ìtí mo wá fẹ́ sọ. Nígbà téèyàn bá wá sọ rú eléyìí, téèyàn ṣe rú eléyìí, Sheikh Ibn Baz, bá mi gbé sí Sheikh, ọ̀rọ̀ tí Ibn Baz sọ, bá mi gbé ọ̀rọ̀ tí Ibn Baz sọ níbi tíra Majmu Fatawa wa Maqalatu Mutanawwa, Majmu Fatawa àbó sẹ́ndẹ̀ page 380 tó wà mẹ́. Kò wọlé. Ọ̀yá, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí wọn ò rí. Gbogbo ohun tí Muhammad bin Abdul Wahhab ṣe yìí, gbogbo àwọn alfa wahabiyun, gbogbo àwọn mùsùlùmí tó pa yìí, wọn ò rí iṣẹ́ ìdá o, wọn ò rí pé ló ṣe nǹkan tí ò dá o, wọ́n tún yìn ni. Kí ni nǹkan tí wọ́n Sheikh Ibn Baz sọ?
إن دعوة الإمام الشيخ محمد بن عبد الوهاب.
Wọ́n ní wàá ìdáwà.
أوكي، وهذه الدعوة.
Ó ní ẹ̀rí dáwà Muhammad bin Abdul Wahhab yìí.
وهذه الدعوة.
Òun ló sọ wà ń sàlẹ̀ rẹ̀ yẹn.
وهذه الدعوة وإن كانت سلسلة دعوة الإصلاح ومرتبطة بمذهب السلف الصالح.
Ó ní ó so papọ̀ mọ́ ojú ọ̀nà àwọn sálàfù sọ́ọ̀lì. Èèyàn mélòó làwọn sálàfù sọ́ọ̀lì wù pa? Mùsùlùmí mélòó ni wọ́n pa tó fi wá ní ìbáṣepapọ̀ pẹ̀lú wọn?
السابق لها.
Naam.
ولم تخرج عنه إلا أنها تستحق
Lọ sísàlẹ̀ pé wàlẹ̀ hànà.
ولأنها أثمرت.
Ó ní gbogbo ìpèpè tí Muhammad bin Abdul Wahhab ṣe yìí, athmarat, ó ló sèso.
ثمرات عظيمة.
Èso tó pọ̀ rẹpẹtẹ.
لم تحصل على يد مصلح قبله.
Ó ní Irú rẹ̀, irú èso tó so yẹn, ẹnìkan ò jẹ́ alátúnṣe torí irú iṣẹ́ bẹ́ẹ̀ ṣe ṣáájú rẹ̀.
بعد القرون.
Ṣáájú rẹ̀, ba'dal quruni al-mufaddala, la hawla wala quwwata illa billah.
سبحان الله، سبحان الله.
Lẹ́yìn 200 years, ẹnìkan ò ṣiṣẹ́ ìsìláàmù tó yíṣẹ́ tí Muhammad bin Abdul Wahhab ṣe. Ṣé bó ṣe rí wá lélẹ́yìí? A wà máa sọ fún wa àwọn iṣẹ́ tó ṣe, àwọn èèyàn, àwọn kí wọ́n kí jímọ̀ tán, sàlámù àlékún báyìí, ìdá ń lọ lórí àwọn mùsùlùmí ní mọ́sálásí ni.
لا إله إلا الله.
Torí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀yà wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kà dáadáa. Ẹni tí ò bá kà, torí ẹ̀ náà fi ń lé àwọn èèyàn kúrò ń di ìwé ìtàn. Bẹ́ẹ̀ bá mọ nǹkan tó ṣẹ̀ sáwọn ẹni ìṣáájú, ẹ ní mọ ibi tẹ́rù yín ti wọ̀. Nítorí bẹ́ẹ̀, atọrọ àdúrà fún gbogbo àwọn àlùfáà, gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run mọ́sà ṣàlékún dáadáa fún wọn.
آمين.
Àwọn ọmọ ìyá wa yìí náà, Ọlọ́run kó tọ́ wọn sọ́nà.
آمين.
Torí pé ní ojú ọ̀nà tán wà, ojú ọ̀nà tí wọ́n ń tọ̀ yìí, ojú ọ̀nà.